Tèmi àti èrò ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà rere òun ni pé tí wọ́n bá pèèyàn ní olówó àbí ọlọ́lá, ẹni tó tó tán, èèyàn pàtàkì ní àwùjọ, ó yẹ kí ẹni yẹn kí òun fúnrara tiẹ̀ kó lè afford private security. Ìdí tá a fi ń sọ̀rọ̀ yìí òun ni pé kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn iléeṣẹ́ agbófinró ilẹ̀ wa gbogbo, kí wọ́n yéé fi àwọn agbófinró wa, kí wọ́n yéé jẹ́ kí àwọn VIP kan máa lò wọ́n ní ìlò omi òjò, kí wọ́n máa lò wọ́n ní ìlò ṣakálá, kọ́ máa rán wọn ṣẹ́ bíi ọmọ ọ̀dọ̀, bá wọn gbé báàgì, máa gbóúnjẹ tẹ̀lé wọn, máa ṣílẹ̀kùn, máa bá wọn gbé owó dání ní party àbáwọn nǹkan míì tó jẹ́ pé ìbàjẹ́ àti àìfọwọ́ fún uniform àwọn agbófinró wa. Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep gan-an lẹ́ni. Èyí máa jẹ́ àkọ́kọ́ nínú series tí mo pè ní Reset Button Nigeria. Ọ̀kan tó dẹ̀ mí ni pé kí ni àwọn nǹkan tá à ń wò tó jẹ́ ṣàkún ní àwùjọ tí àwọn èèyàn ń rò lọ́kàn, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan bá tí nǹkan bá ń ṣẹlẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà máa rò pé kò yẹ kó rí báyìí, báyìí ló ṣe yẹ kó rí. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wa náà ni a ní àǹfààní láti lè sọ̀rọ̀ ní ibi tí ìjọba ti máa gbọ́ ohùn wa, tí wọ́n lè máa tó máa fi ṣe àtúnṣe, torí àwa náà ni ìjọba. Kì í ṣe us and them, kì í ṣe pé àwọn kan wà tó jẹ́ ìjọba, gbogbo wa níjọba. So a máa máa fi àwọn ọ̀rọ̀ yìí rán ara wa létí. Mi ò wá láti criticize anybody, mi ò wá láti ṣàtakò ẹnikẹ́ni. Mo wá gẹ́gẹ́ bí ohùn fún ara mi, mo wá gẹ́gẹ́ bí voice fún èmi, fún ìwọ àti fún gbogbo wa lápapọ̀, àtàwọn agbófinró wa náà, àtàwọn ọ̀gá ọ̀gá ọ̀gá, àtàwọn tó ń ṣalákòóso wa, láti sọ nípa àwọn nǹkan tó yẹ pé ó ń gbé àwa ọmọ ará tó wà ní ọkàn àwa aráàlú, ọ̀rọ̀ kan tó ń gbé wa lọ́kàn àti nǹkan tí ìbá wù wá láti sọ nípa ẹ̀, ṣùgbọ́n tá ò ní àǹfààní àti ìgbàláàyè láti lè sọ jáde sí àwọn adarí wa. Mo wá pẹ̀lú gbólóhùn ìrẹ̀lẹ̀. Mi ò rí gẹ́gẹ́ bíi pé àwọn tí wọ́n wà lákòóso ń ṣe ohun tí kò dára, torí wọn ò fi ṣèkà wa, ṣùgbọ́n ó dáa láti máa pe ara wa sí àkíyèsí. Òyìnbó á sọ pé we can disagree without being disagreeable. Òyìnbó pé kíní kan gentle reminder. So this is a gentle reminder to those of us that are leading the rest of us, àti àwọn tí Ọlọ́run fún láǹfààní, ẹ̀yin privileged few tẹ́ wà ní in charge àwa tó ṣẹ́kù, ẹ̀yin tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba, public servants, ẹ̀yin civil servants, ẹ̀yin politicians àti ẹ̀yin agbófinró wa. Eléyìí jẹ́ appeal, ẹ̀bẹ̀ ni àti ìrántí ní pẹ̀lú sùúrù, gentle reminder, ìrántí pẹ̀lú ọ̀wọ̀ àti jẹ́jẹ́. Mo ń ṣe léyìí pẹ̀lú ìrètí pé à á rí gbólóhùn kan àbí ọgbọ́n àbí idea kan àbí méjì mú kúrò nínú nǹkan tí mo ń sọ yìí, láti mú jáde nínú ẹ̀, láti fi kún nǹkan tí ẹ̀yin náà mọ̀ gẹ́gẹ́ bí ipò yín àti tí àwọn ọmọ Nàìjíríà rere míì lápapọ̀ tí wọ́n ń sọ ní àwùjọ, táwọn náà dẹ̀ mọ̀ pé bó ṣe yẹ kó rí nìyẹn, pé ká lè ṣe àtúnṣe, kí a lè ní àǹfààní láti kẹ́kọ̀ọ́ láti, that's my stopwatch, láti kẹ́kọ̀ọ́, láti ní ìdàgbàsókè gẹ́gẹ́ bí àwùjọ, torí àwùjọ tá a wà nísìn, àwùjọ tí ó ti yàtọ̀ sí ti àtijọ́, tó dẹ̀ jẹ́ pé ó yí padà ní kíákíá kíákíá ni. Ká tó dijú ká tó là, àwùjọ tí ó ń sún síwájú. Tá a bá mú àwọn nǹkan wọ̀nyẹn, tá a dẹ̀ ń gbé yẹ̀wò, tá a dẹ̀ ń ṣàtúnṣe, á jẹ́ ká lè ní Nàìjíríà rere àti àwùjọ tó máa jẹ́ ìtẹ́lọ́rùn fún gbogbo wa.
Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá mi hit the like button, ẹ tẹ like, kẹ́ ẹ tẹ subscribe yẹn, kẹ́ ẹ dẹ̀ bá mi share fídíò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé, nítorí ọ̀rọ̀ yìí ó kan gbogbo wa pátápátá ni. Kì í ṣe láti nàka àbùkù sáwọn ẹnikẹ́ni àbí sáwọn adarí wa àbí sáwọn ọlọ́pàá àbí sáwọn agbófinró. Ìpè sí ìgbìyànjú ni à ń gbà wọ́n níyànjú, a dẹ̀ ń pè wọ́n sí àkíyèsí ni wípé àwọn VIP wa àtàwọn VUPs àtàwọn VVIPs àtàwọn VVUP àtàwọn VVUUPs. Èmi máa ṣàlàyé gbogbo nǹkan tí mo mí bá mọ̀ pé VIP yẹn, gbogbo yẹn ló mọ̀ pé very important personality nìyẹn. VVIP, very very important personality. VUP, very unimportant personality. VUUP, very unimportant and useless personalities. VVUP, very very unimportant and useless personalities. Bẹ́ẹ̀ la tún rí tí àwọn agbófinró wa tí wọ́n máa ń tẹ̀lé àwọn entertainers, tó ń tẹ̀lé àwọn skit makers. Ìyẹn tiẹ̀ wá wọ́pọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, tó fi jẹ́ pé kí change díẹ̀ máa ti tẹ àwọn actor àbí actress àti skit maker àtàwọn yẹ̀yẹ́ British àtàwọn tó ń pera àwọn celebrity àtàwọn nothing British àti àwọn tí mo lè pè ní outright non-entities, kí change díẹ̀ máa ti tọ̀ wọ́n lọ. Mi ò classify àwọn skit makers bí ìyẹn o. Skit maker dá dúró, entertainer dá dúró, èèyàn yìí ni wọ́n o. Actors, ẹ ṣé o, I don't have anything against you o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí jájẹ, ẹ kú oríire o. Ẹ ṣiṣẹ́, iṣẹ́ ọwọ́ yín lẹ̀ ń jẹ o, iṣẹ́ owó yín lẹ̀ ń ná o. We love you, ẹ̀yin la múlùúdùn, ẹ ṣé o. Mi ò bá yín nìkankan o, but àwọn kan wà tó jẹ́ pé actress ni wọ́n, actors ni wọ́n, skit makers ni wọ́n, àwọn entertainers náà dẹ̀ tún wà. Ṣùgbọ́n àwọn tí mò ń sọ ń pa ẹ̀, àwọn kan tún wà tó jẹ́ pé yẹ̀yẹ́ british làwọn o, tó kì í ṣe celebrity o. Àwọn kan wà tó jẹ́ nothing British ni wọ́n, àwọn kan dẹ̀ wà tó jẹ́ non-entities ni wọ́n. Mi ò láti criticize ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ ṣàṣàrò, ẹ jẹ́ ká jọ wò ó, because gbogbo wa náà la máa ń sọ kínní lábẹ́ òrùlé wa, à ń sọ níbi iṣẹ́, à ń sọ ní mọ́tò, à ń sọ lójú ọ̀nà, à ń sọ láàrin ara wa. Ẹ jẹ́ ká sọ fúnra wa so that a lè ṣe àtúnṣe. Tó bá da, òfin máa da fún gbogbo wa náà ni. Kí àwọn agbófinró wa kí wọ́n yé fún àwọn olówó láwùjọ, olówó kékeré àti olówó ńlá, kí wọ́n yé fi àwọn law enforcement agents, àwọn agbófinró tó jẹ́ pé owó orí tí àwọn aráàlú ń san, owó ìjọba, òun ni wọ́n fi ń sanwó fún àwọn people yìí, kí àwọn ọ̀gá wọn àti àwọn alákòóso iléeṣẹ́ agbófinró kí wọ́n yé fún àwọn VIP, wọ́n yé fi àwọn ọlọ́pàá àti civil defence àti sójà àti mọ̀pọ̀ wá, wọ́n yé fi wọ́n tẹ̀lé àwọn èèyàn olówó ńlá yìí, torí èèyàn tó bá fi pè ní olówó, ọlọ́lá, èèyàn yìí láwùjọ, tó bá fi lè tiẹ̀ jẹ́ pọ́n pè bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn ti ó ní ẹ kó ní agbára. Orúkọ yẹn lásán ti tó, torí kì í ṣe orúkọ lásán. Wọn kàn déédéé pèèyàn lólówó, wọn pèèyàn lọ́lọ́lá, wọn pèèyàn ní VIP. Ẹnu kọ́nà fi ń jẹ́ VIP. Wàá ní net worth tó máa kọ́ tó lè pè é bẹ́ẹ̀. Kò sí kankan nínú wọn, kò sí rárá nínú kékeré àti ńlá wọn tí kò lè afford private security. Tó bá ti dé stage yẹn, nǹkan tó bá fi méèyàn, tó bá fi rò lọ́kùn ẹ̀ wípé, tó bá fi wò pé òun ti dé àyè tí ọlọ́pàá máa fi tẹ̀lé òun kiri, kí ọlọ́pàá wà fún? Ọlọ́pàá òun ṣe Boy Scout, wọn ò dẹ́ ṣe Man o' War. With due regard to Boy Scout and Man o' War, wọ́n ṣe brigade, wọ́n dẹ̀ ń ṣe ẹgbẹ́ ọmọ ogun ní kinní àbí royal ambassador. Ọlọ́pàá, ọlọ́pàá lọ́lọ́pàá jẹ́, agbófinró làgbófinró jẹ́. Tí wọ́n bá fi ní status yẹn, ó yẹ kó ní, ó ti mí pé ó ní nǹkan tó yẹ kó ní àpò, ó ní nǹkan lápò. A ní ó ní nǹkan tágbàlagbà jẹ tẹ́lẹ̀ kùkú tó lóun yó. Only afford private security. Rich people can afford their own private security. I have said that if rich people are big enough to need police, tó fi mọ̀ pé wọ́n á ní nǹkan tí wọ́n ń pamọ́, á ní nǹkan tí wọ́n fẹ́ protect wọn fún. Kì í ṣàṣe pé tó máa ń protect ẹ̀mí wọn, kì í ṣe pé ẹ̀mí yẹn wọ́n gbé dání báyìí, because ẹ̀mí wà invisible. Kì í dẹ́yìn pé wọ́n yọ heart wọn, wọ́n yọ ọkàn wọn fún wọn pé kọ́ máa protect ẹ̀, kọ́ máa bóyá gbé sínú nylon ní pé má jẹ́ ó jábọ̀. Á ní nǹkan tí wọ́n gbójúlé, á ní nǹkan tí wọ́n fẹ́ dáàbò bò, á ní nǹkan tí wọ́n bẹ̀rù lé lórí pé kí àwọn ẹ̀kọ́ máa ṣe wọ́n jàǹbá. So tí èèyàn bá tóbi tó láwùjọ láti need police protection, Or tí wọ́n fi lérò pé àwọn need police protection, whether for real or just it's just a figment of their imagination, tí wọ́n dẹ̀ fi lọ sílé iṣẹ́ ọlọ́pàá láti apply, ẹni yẹn tó bá fi lè bá dé stage yẹn, ó ní nǹkan, ó ti kọ́lé, ó ní nǹkan lápò tó yẹ kó lè fi afford private security or bodyguard. Ànírú wọn gbọ́dọ̀ san owó yẹn fúnra wọn, gbọ́dọ̀ lọ sí security companies, private ones, àtàwọn tó máa ń give àwọn èèyàn ní bodyguard, kí wọ́n lọ gba àwọn tó máa dáàbò bò wọ́n. Private security ti wà Nàìjíríà. Èmi tiẹ̀ gbàgbọ́ pé táwọn ọlọ́pàá tó ń bá ṣe nǹkan tí à ń sọ yìí, tó jẹ́ pé wọ́n fáwọn VIPs mi ní kó má fáwọn bíi àwọn senior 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 government official o, torí iṣẹ́ ìlú làwọn yẹn ń ṣe. Ẹ jẹ́ ká gbà pé ìlú náà ló máa dáàbò bò wọ́n, torí iṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ kan ó léwu, bí àwọn justice wa, bí àwọn judges, bí àwọn magistrates àti àwọn bí àwọn president, àbí torí gbogbo àwọn tó wà nílé iṣẹ́ ìjọba náà kọ́ náà ni wọ́n tọ́ sí kinní yẹn. Bọ̀yẹ́ má jẹ́ kí n digress. Kì í ṣe àwọn valued and respected professional police personnel títí wa ni wọ́n máa fi tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kiri. Láyé àtijọ́, tó bá rọ́lọ́pàá pẹ̀lú èèyàn, wàá mọ̀ pé èèyàn gidi, èèyàn yìí ni wọ́n. Láyé kátẹ̀gbá pé wọ́n fún àwọn VIPs ní police details nígbà yẹn, but nísìnyí, tẹ́ bá wo orí internet, ẹ rí kinní kan báyìí náà tó máa wẹ́ báyìí, tó jẹ́ mi tẹ́ mọ̀kọ́ tí máa fi pè é, bóyá torí a ti ń rojú wọn lórí ìwòran ni, ọ̀rọ̀ amóhùnmáwòrán, a ti ń wò wọn lórí internet, a ti ń wò wọn lórí TV àbí nínú movie. So àwọn náà dẹ̀ ti believe pé àwọn náà ti arrive nìyẹn, wọ́n máa flex. So wọn wà ní nǹkan mi tó fẹ́ fi flex lẹ́yìn tí wọ́n bá ti fi lé wọn hàn wá, ẹ ṣé o, tí wọ́n bá ti fi mọ́tò wọn hàn wá, the next thing tá a tún rí sí ni pé ṣe ni wọ́n tún wá ń gbé mọ̀pó sẹ́yìn, tí wọ́n ń gbé ọlọ́pàá sẹ́yìn, tí wọ́n ń gbé civil defence sẹ́yìn. Àbà kí ló dé? Ṣé pàtìpàdé bẹ́ẹ̀ ni? Ṣé ìlú wa náà ló wọ́lẹ̀ tó yẹ ni? Àwọn ọlọ́pàá wa, èèyàn yìí ni wọ́n. They are respected and we value them more than kó jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà máa tẹ̀lé, or even àwọn VIPs tó tẹ̀ really gbé dání gan, tó jẹ́ olówó, tó jẹ́ àgbà bọ́là gidi gan. Kò sí wọ́n ṣe lè lówó tó, wọ́n tẹ̀ jẹ́ business people kan, jẹ́ oníṣòwò ńlá ni o, kan jẹ́ even kó jẹ́ private ni, kó bá jẹ́ bank manager, ó bá jẹ́ bank MD, ó bá jẹ́ director, kó jẹ́ chairman, kì í ṣe ọlọ́pàá Nàìjíríà ó tán taxpayers sanwó fún lè kó protect, torí ò ní o kò ní, you are a business person, ò ń ṣiṣẹ́ láti make profit ni. Like Robert kí ló Stanton ó ní, the economic, social and economic justification for the existence of a firm is for that firm to produce goods and services at a profit. I think it's William J. Stanton. I read that book during my undergraduate years in 1989. 1989, yes, 1989. Mo kàn há definition ẹ̀ sórí. The social and economic justification for the existence of a firm is the ability of that firm to provide goods and services at a profit. I think it's called marketing philosophy. Tí wọ́n bá fi ní owó tó fi dé point wípé ó lọ apply fún bóyá police escort or orderly or army ni or any the civil defence ni, kò yẹ kó jẹ́ pé owó aráàlú, ọlọ́pàá aráàlú. Ọlọ́pàá ò ń ṣe private property àwọn ọ̀gá wọn. Ọlọ́pàá jẹ́ property gbogbo Nigerians, and police should not be the ones to deploy taxpayers' representatives táwọn ọlọ́pàá àti sójà àti gbogbo àwọn agbófinró jẹ́ láwọn tó yẹ kó wọ́n máa protect gbogbo aráàlú, kí wọ́n á kó púpọ̀ wọn lọ fún àwọn bàbá olówó àbí àwọn tó jẹ́ VIP, kó wá jẹ́ èyí tó bá ṣẹ́kù ráńpẹ́, torí ẹ̀ máa dé station máa ńgbà mí àní kò sọ ọlọ́pàá ńlẹ̀. Ẹ̀ dẹ̀ rí àwọn míì tó jẹ́ pé odidi mọ́tò báyìí, bóyá pick up náà máa fi tẹ̀lé envoy àbí convoy ẹni ńlá kan, ó lè jẹ́ politician. Àwọn politician yẹn, mo ṣì ń bọ̀ ńbẹ̀. So ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé a ní láti stop abuse of the police, because it's police abuse, it's an abuse of the police, and only the police authorities can stop it. We have to stop the abuse of the law enforcement agents, and only the law enforcement agencies no lè stop it, àwọn tó jẹ́ ọ̀gá wọn. Lákọ̀ọ́kọ́, tá a bá ti wo bọ́n ṣe ń train àwọn people yìí, á wò pé some of the times ní àwọn àyíká tó ti ń train wọn can be, kò ń ṣe pé bóyá wọ́n really were equipped, tó fi jẹ́ pé a rí kíní tí Channel Television gbé jáde ńgbà kan, pé a rí àyíká tó ti ń train wọn àti oúnjẹ tó ń fún wọn, pé kò ó wà dehumanizing, kò yẹ ọmọ ènìyàn. So based on that, láti ìpìlẹ̀, wọn ò fún àwọn èèyàn wọ̀nyí ní The kind of dignity tó deserve. Àwọn rank and file ní o ṣe wọn pé wọ́n ní àwọn commissioned officers, wọ́n ní àwọn èèyàn tó jẹ́ pé officer cadre. Mi rò pé the same way náà fi ń train wọn. Wọ́n lè ṣe máa rí pé tẹ́ bá the more, the higher you go láàrin àwọn tó jẹ́ law enforcement, bí ọlọ́pàá ni, bó tẹ̀ jẹ́ àwọn military ni, ẹ máa rí pé when you deal with the superiors, with due regards to the junior officers, ẹ máa rí difference ẹ̀ ṣáà ni in their dressing, in their approach, in their relationship and everything. So ó ní ṣe pẹ̀lú training, foundational training tí wọ́n fún wọn, because wọ́n pé lára àwọn kan tí wọ́n máa sọ fún wọn, ó yẹ kí wọ́n máa ka òfin Nàìjíríà fún wọn. I don't know if they study the Constitution of Nigeria or some portions of it tó ní ṣe pẹ̀lú law enforcement, or as well pé kí wọ́n máa fi mọ their roles and responsibilities, tí wọ́n máa fi mọ scope assignment wọn, débi pé if somebody is asking them to do something that is unethical or out of scope, wọ́n máa tètè mọ̀, wọ́n máa fura, wọ́n máa react. Now, kò dẹ́ ṣe training yẹn nìkan. Mi ò mọ̀ bóyá àwọn ọlọ́pàá wọn ní standard operation procedures tó máa ń pè ní SOPs láwọn bòmíì. Gbogbo SOS operation procedures tó fi jẹ́ pé kò jẹ́ kọ́lọ́pàá kó lè gba rẹ̀ padà lọ́wọ́ àwùjọ, torí àwùjọ wa jẹ́ àwùjọ tó jẹ́ pé a máa ń bọ owó ni, kò right o. A dẹ̀ máa ń bọ àwọn olówó, iyì tá a máa ń fún wọn àti máa ń kẹ́ wọn àti máa ń gẹ̀ wọ́n ju bó ṣe yẹ lọ. A ní kọ́tùà láti máa buyì fún àwọn tí wọ́n bá jẹ́ ọlọ́lá láàrin wa. Ó tọ́ láti buyì fún ọlọ́lá, ṣùgbọ́n over respect máa ń ṣẹlẹ̀, tó dẹ̀ máa ń fa pé ó máa ń fi àwọn ọlọ́pàá sí àtàwọn law enforcement sí weak position láti má lè ṣiṣẹ́ wọn professionally. Nǹkan míì ni pé àwọn ọlọ́pàá wọn yẹn àti àwọn agbófinró míì bíi civil defence àti àwọn sójà kankan, wọ́n ò mọ̀, wọ́n ò feel protected, because tí wọ́n bá fi ní kí civil defence àbọ́lọ́pàá àbí mopo kó tẹ̀lé ẹnìkan, bóyá VIP kan, tẹ́ni yẹn bá sọ no, or tó jẹ́ VIP yẹn rán níṣẹ́, tí ọlọ́pàá sọ no pé ẹ lè rán mi nírú iṣẹ́ báyìí, ẹlòmíì náà àwọn ọlọ́lá ilé kà sí àfojúdi, tó dẹ̀ lè fẹjọ́ ẹ̀sùn fáwọn ọ̀gá ẹ̀, nítorí àwọn tí wọn tó gèlè tí gan máa ń fi gbà mí tí wọn tó nǹkan kan náà máa halẹ̀ mọ́ àwọn ẹlòmíì láwùjọ, máa halẹ̀ mọ́ ọlọ́pàá pé máa gbàṣọ lọ́rùn ẹ, àwọn ọ̀gá tí àwọn tó jọ ẹ lọ là ń bá deal, àwọn tó ń ṣe kíní ṣe ọ̀kẹ́. Ìhàlẹ̀ pọ̀ ní àwùjọ wa, bóyá for real or for just gragra ni àrí yẹn, pé àwọn èèyàn máa fi pé wọ́n mọ̀yàn, wọ́n mọ̀yàn ní àwọn iléeṣẹ́ agbófinró, wọ́n máa fi ń halẹ̀, wọ́n máa fi ń bùgá, wọ́n dẹ̀ máa fi ń ṣí, ẹlòmíì máa fi ń misbehave láwùjọ. So ká tó wá sọ pé VIP tó jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá àbí iléeṣẹ́ agbófinró fúnra wọn náà issue ọlọ́pàá fún náà, assign ọlọ́pàá sí, irú ẹni yẹn ó ní access sí iléeṣẹ́ ọlọ́pàá. So ó ṣeé ṣe tó yẹ pé tí ọlọ́pàá, mo ti ń pariwo sọ̀rọ̀, ẹ má bínú, calm down. So tí iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n bá report ẹni yẹn, tí ẹni èèyàn ńlá yẹn, ọlọ́lá yẹn bá report ọlọ́pàá àbí agbófinró yẹn, ó lè la pé kí ẹni yẹn kó pàdánù iṣẹ́, kó ọlọ́pàá yẹn pàdánù iṣẹ́. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ tó yẹ pé nǹkan tó rọra manage pẹ̀lú family ẹ̀ ọtí, ibi tó fi ń lóúnjẹ òòjọ́ wọn nìyẹn. Kì í dẹ̀ ṣe pé ó tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n a máa ṣe kí ni, wọ́n á máa mú mọ́ra. In fact, tó bá ṣe pé iléeṣẹ́ ọlọ́pàá àbí iléeṣẹ́ àwọn agbófinró míì tó bá pọ́n provide nǹkan tó òyìnbó ń pè ní psychological safety fáwọn ọlọ́pàá yẹn ni, tó fi jẹ́ pé tó bá tẹ̀ wá fẹjọ́ wọn sùn, tó bá dẹ̀ sọ pé kó rojọ́ kí ló ṣẹlẹ̀, tó fi lọ sọ fún wọn pé ah, irúkọ báyìí náà máa rán òun, pé òun dẹ̀ rò pé kò buyì kún iléeṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ìkọ́tẹ́ rán mi lọ ṣe ń bẹ̀ kọ́ nìyẹn o, káwọn ọ̀gá ẹ̀ sọ pé káre ọmọ ọ̀dọ̀ rere, ó káre láyé ẹ̀hẹ́n, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe pé bóyá ó bú wọn, kò yájú sí wọn, tó yẹ professionally ó turn down gbogbo àwọn iṣẹ́ ìwọ̀sí tán gbé fún, tó dẹ̀ pé ó politely ó back up, ó back off, kò ṣe nǹkan tán sọ yẹn, táwọn àwọn ọ̀gá ẹ̀ dẹ̀ wò pé sàdánkátà ẹ̀, ó gbìyànjú, àfẹ́ kẹ́nikẹ́ni kó fọwọ́ padà wá lójú, àfẹ́ kẹ́nikẹ́ni kó wọ́ wá ńlẹ̀. Tó bá yẹ pé ọlọ́pàá wọn nírú that kind of psychological safety láti turn down some of those insulting and ridiculous errands tí àwọn olówó yìí máa nìkan, àwọn ọlọ́lá yìí máa nìkan ṣe ni, àbá tí máa rí irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ tó wá ń fa wuyewuye irú tàwọn ọmọ kọ́ya. Ṣe rí the current situation of allowing VIPs láti máa dehumanize àwọn ọlọ́pàá àti àwọn agbófinró wa, ó wà disrespectful sí àwọn èèyàn tó ń ṣiṣẹ́ yẹn, tó jẹ́ ọlọ́pàá yẹn fúnra wọn, ọlọ́kùnrin àti lóbìnrin. Ó tún disrespect uniform wọn, ó tún disrespect iléeṣẹ́ ọlọ́pàá, ó tún disrespect gbogbo alápapọ̀. Èmi rò wípé àwọn police authorities àti law enforcement agencies, wọ́n gbọ́dọ̀ wá sí public láti jẹ́ kí gbogbo èèyàn tí wọ́n bá assign ní àwọn ọlọ́pàá àtàwọn agbófinró fún, ó yẹ kí wọ́n jáde síta, kí wọ́n wá sọ fún gbogbo àwọn èèyàn. Ayé social media láwa, ó máa rọrùn gan wọn ní TV, wọn ní rédíò, same way tí wọ́n máa fi ń give press releases, kí wọ́n sọ fún gbogbo èèyàn wípé tí wọ́n bá ti assign ní anybody sẹ́ mi ló right o, because mi fẹ́ máa rí àwọn ọlọ́pàá pẹ̀lú private citizen, yàtọ̀ sí tó bá jẹ́ public servant ló kù. Kí wọ́n ṣe ìwé kan síta, kán ṣe handbook, kó tẹ̀ jẹ́ sheet of paper ni, tàbí kí wọ́n wá ṣe ìpolongo ní àwùjọ wípé àwọn ọlọ́pàá tí wọ́n bá fún wọn láti máa dáàbò bò wọ́n, they are there for police duties and not for VIP or government officers, kí wọ́n máa ṣiṣẹ́ bí ẹni pé àwọn kọjá òfin. Kí àwọn èèyàn wọ̀nyẹn, àwọn ọlọ́lá yìí, kọ́ má ba overstep bounds wọn láti máa rán àwọn èèyàn agbófinró yìí ní iṣẹ́ tí kò tọ́ àti tí kò yẹ. Ẹ̀yin ọ̀gá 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 nílé iṣẹ́ ọlọ́pàá àtàwọn agbófinró tó kù, tẹ́ bá ti assign àwọn officers yín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ nínú terms and conditions bíi rule and regulations wípé there are rules of engagement tí àwọn ọlọ́pàá yàbá àwọn agbófinró yìí láti tẹ̀lé, débi pé they are not meant to be converted to private use. Kí wọ́n wà careful láti má fi ọwọ́ padà iléeṣẹ́ ọlọ́pàá lójú lórí ọ̀rọ̀ yẹn, kí wọ́n má sọ àwọn ọlọ́pàá àbáwọn agbófinró tó bá gbé lọ fún wọn, kó má sọ wọ́n di house boy, kó má sọ wọ́n di ọmọ ọ̀dọ̀, kó má sọ wọ́n di ọmọ ọ̀dọ̀ obìnrin, house girl. Wọ́n má lò wọ́n gẹ́gẹ́ bí gateman àti security láti máa ṣílẹ̀kùn lọ àti máa ṣílẹ̀kùn bọ̀. So ó yẹ kí wọ́n mọ̀ wípé kò dáa. Níbi tí mo bá dé yìí, mo fẹ́ sọ pé kí àwọn ọlọ́lá àárín wa, they should know it and know peace. No matter the status of that individual in society, they should not think that they have control or the liberty to humiliate our law enforcement officers by sending them on embarrassing errands. Àwọn ọlọ́pàá wa àti àwọn agbófinró, they are not trained for that. They are not. It's a distraction to their policing job tó yẹ pé wọ́n gbà wọ́n fún. Again, it is a distraction. It is disrespectful fún ẹni tó wà ní aṣọ ọlọ́pàá yẹn àti commission ẹ̀ pé bóyá wọ́n wọṣọ ọlọ́pàá sí lọ́rùn. And àwọn ọlọ́pàá gbọ́dọ̀ ní iyì tó yẹ pé wọ́n lè dúró láwùjọ láti sọ pé, "Yes, I'm a police person." Ṣé ẹ rántí story Bọ́lá Ìgè, bàbá Bọ́lá Ìgè tó jẹ́ àgbà agbẹjọ́rò tó lọ gbaṣẹ́ lọ́wọ́ government of the day lọ́dún yẹn lọ́hùn? Bí wọ́n ṣe páì bàbá yẹn, ó sì wà ní ààyè títí di òní, wọn tí ì rí ṣe, wọn tí ì rí solution sí. Àwọn ọlọ́pàá àti àwọn security agents, wọn ò tí ì rí solution sí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ìgè títí di sìn. Ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ tí mo sọ yìí, mo ní pé tí wọ́n bá rán àwọn èèyàn tí wọ́n fi àwọn ọlọ́pàá tó ń fún VIP níṣẹ́, pé it's a distraction. Irú kan tí mo fi Bọ́lá Ìgè ṣe illustration ni pé ọjọ́ tí wọ́n páyì Bọ́lá Ìgè, ńṣe ni àwọn tí wọ́n fi ṣọ́ bàbá yẹn sọ pé àwọn lọ jẹun, gbogbo wọn dẹ̀ lọ jẹun sọ́wọ́ kan náà. Ṣẹ́gẹ́tì kan tí mo sọ, wọ́n lọ jẹun, wọ́n dẹ̀ lọ jẹun sí ọwọ́ kan náà. Bí àwọn èèyàn ibi yìí wọ́n ṣe ráyè wọlé nìyẹn, tí wọ́n dẹ̀ penetrate ilé bàbá oníbàbá, wọ́n dẹ̀ dá mi bàbá yẹn légbodò. Àti máa fi àwọn èèyàn ọlọ́pàá àti agbófinró fún ọlọ́pàá kò ń ṣe nǹkan tí training wọn wà fún nìyẹn. Wọn kì í ṣe sentry, wọn kì í ṣe quarter guard. Gẹ́gẹ́ bí case Ọkọya tó ṣẹlẹ̀, àwọn ọmọ bàbá Ọkọya, with due regards to bàbá, bàbá àgbàlagbà dáadáa ní èèyàn yìí lẹ́yìn VIP gangan lẹ́yìn VVIP, torí mi ò gbọ́ ìbàjẹ́ kan sórúkọ yín rí, and gbogbo ayé ló mọ̀ yín láti àárọ̀ ọjọ́ wá pé Sàràkí ní láwùjọ. But tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Kò yẹ kí ọlọ́pàá, so it's not personal to you or your children, your family, but nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ la máa ní ọlọ́màjẹ àrí. Tó bá ti ṣẹlẹ̀, ọlọ́màjẹ àrí rú ẹ̀ mọ́ ni, kò dẹ̀ sí má jẹ́ agbọ́n bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó bá ṣojú ìlú wọn ní kò tún farasin mọ́. Kò tó ṣẹlẹ̀ nìyẹn. I don't have anything against you.
I'm not a cheap blogger. I have come here to contribute my quota to society. Àdẹ̀lẹ̀ má sọ tòró jáde síta náà la ṣe gbọ́. Àwọn ọmọ yẹn, ṣé ọlọ́pàá bàbá ni ọlọ́pàá tá a rí nínú fídíò yẹn, àbí ọlọ́pàá àwọn ọmọ? Torí àwọn ọlọ́pàá yóò tó. Now, wọ́n assign ọlọ́pàá yẹn fún bàbá ọ̀ fún ó ṣàwà ní nkíà àwọn Ọkọya ni. Nísìnyí, àwọn bàbá olówó, wọ́n ní tó jẹ́ VIP tó tọ́ tí gbogbo ayé mọ̀ pé torúkọ mi bá wà tó tún ju VIP lọ, àgbè fún wọn. Wọ́n níyì láwùjọ. Àwọn yẹn ní ọlọ́pàá o. Ṣáà ọmọ náà tún ti ní ọlọ́pàá ń sìn ni? So that àwọn kan á tẹ̀lé bàbá, àwọn kan á tẹ̀lé ọmọ. Ọ̀tọ̀ ní tó máa tẹ̀lé ìyàwó o, tí ìrìn ò bá pọ̀, wọn àti bàbá pọ̀ o. Tí ó bá ká má tẹ̀ sọ̀rọ̀ bàbá ọkọ yẹn níbi tí ó bá pa bàbá olówó pọ̀, tó ní bàbá olówó pọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ pọ̀ Nàìjíríà káàkiri, wọ́n pọ̀ l'Ábùjá, wọ́n pọ̀ ní gbogbo state of the federation. Kò sílùú tí ò ní àwọn èèyàn ńlá títí wọn. Àwọn police details tó dẹ̀ máa fi ń tẹ̀lé àwọn èèyàn yìí ń gbà míì, especially àwọn politicians yẹn, àwọn governor, àwọn gbogbo yẹn, wọ́n máa ń sòpọ̀ tó jẹ́ pé èyí tó bá ṣẹ́kù ló máa ṣẹ́kù fáwọn tó jẹ́ aráàlú. Àbí àwọn ọlọ́pàá yìí tó pọ̀ jù náà, ọlọ́pàá wọ́n ti tẹ̀lé business people, wọ́n ti tẹ̀lé politician, wọ́n ti tẹ̀lé VIP, wọ́n ti tẹ̀lé skit maker, wọ́n ti tẹ̀lé celebrity, wọ́n ti tẹ̀lé celebrity, wọ́n ti tẹ̀lé very unimportant persons, wọ́n ti tẹ̀lé very un kí ló ń ṣe pé VIP, very unimportant and useless people, wọ́n ti tẹ̀lé non-entity, wọ́n ti even agbèrò gan lọ́lọ́pàá. Mi sọ àwọn tó yẹ pé kíní o, a ní àwọn sọlọ́pàá náà ló wá wọlé tó yẹn. So wọn àwọn àdẹ̀ tí kò gbọ́ ọlọ́pàá ńlẹ̀, mélòó ló kù fún àwọn tó ṣẹ́kù? What about the rest of the public that is not protected? How do you protect the rest of the people? Ní ọlọ́pàá tí ò tó tẹ́lẹ̀, tó ń bá times 10 ní nọ́mbà ọlọ́pàá lẹ́ni, kò tí tó, wọn tí tó láti police wa in the appropriate way. Ṣàmà change ṣá nílùú wa ẹ̀ wáyé tó ṣe jẹ́ pé àwọn ọlọ́pàá tá à ń fowó, tá à ń sanwó, tó jẹ́ pé owó orí àwọn aráàlú náà fi san fún wọn, báwo ni wọ́n máa guide private people, public tax, public servant? Torí ọlọ́pàá náà bí civil servant or public servant ni wọ́n. How can you use them to guide private people, public servant to guide private people? Wọ́n lè guide the private citizens collectively, but not as individuals. Pàápàá tí ò bá tiẹ̀ jẹ́ pé àwọn àwùjọ yìí ẹ fi rẹwà jẹ tún fi hàn wá, tó bá tiẹ̀ wá jẹ́ tí àwọn tí wọ́n lágbára ni lẹ lọ fi àwọn ọlọ́pàá yẹn, lẹ lọ fi wọ́n lẹ lọ fún wọn ní lẹ lọ fi wọ́n guide àgbọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n lè afford ẹ̀, tí wọ́n yẹ pé tí wọ́n bá fẹ́ kó security 100, 1,000 gan, wọn á kó tó jẹ́ pé wọ́n lágbára láti ṣe tí wọ́n tẹ̀ nímọ̀ lára. This abuse of our law enforcement agents is too much and it has to stop. Ojoojúmọ́ là ń gbọ́ nípa police reforms látìgbàdégbà, all the time. Ẹ jọ, this particular time tó wá pé reform kan ń lọ lọ́wọ́, ẹ bá wa fi kún. Tí ó bá dẹ̀ sí, tó bá máa jẹ́ next one, this item of VIPs and police protection should be in the front burner. The IG should make a public announcement to let everyone, including all the VIPs and the government officials that have police attached to them, they should not be disrespecting these officers by sending them on errands that has nothing to do with their policing jobs. Bẹ́ẹ̀ ni, kò sí IG tó jẹ bí wọ́n ní onímọ̀ṣẹ́ máa ń pòwe yẹn ṣá ṣàpé tí ọba kan bá kú, ọba mi ló máa jẹ. Tí IG kan bá kúrò, yìí tó bá jẹ, kò tí ì sí IG tó dé tí ò sọ pé àwọn máa pé VIP, ọlọ́pàá tó wà tá sí VIP ti pọ̀ jù, pé àwọn máa withdraw àwọn ọlọ́pàá yẹn. A dẹ̀ ti rí instances bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tó yẹ pé wọ́n ṣe bá sọ yẹn, wọ́n máa ṣe. Tó bá ti kọ́kọ́ gba ìjọba yẹn, tó bá ti kọ́kọ́ gbà àkóso, wọn á ṣe. But ká tó mọ̀ ọ́n tó ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti dá wọn padà. Àti ẹ̀nímọ̀ ìgbà tó bá kó wọn kúrò la máa gbọ́ o. Ìgbà tó bá dá wọn padà, ànímọ̀, nítorí àwọn alágbára là ń pè àwọn people yẹn. Wọ́n ní agbára débi pé àwọn náà ní ìjọba, àwọn ní àwọn náà létí ìjọba lọ́wọ́. Tó wọ́n á ti sọ̀rọ̀, wọ́n á ti bá àwọn politicians ẹ̀ sọ̀rọ̀, àbáwọn tó jẹ́ àwọn tó jẹ́ alákòóso wa, kẹtùmọ̀ tó ṣẹlẹ̀, wọ́n á reverse kìíní yẹn. Ẹ̀kọ́ dédé rí i pé àwọn ọlọ́pàá tó ti ń tẹ̀lé wọn ni. But taxpayers' money should not be used to provide protection for non-public officials at all. Àti Àwọn tó tún attach sáwọn public officials yìí, they should be reduced, because iṣẹ́ ìlú làwọn yẹn ń ṣe. So àdẹ̀ní kọ́ máa protect wọn bí àwọn adájọ́, bí àwọn tó yẹ pé wọ́n ṣàwà láwọn ipò kankan. Ṣùgbọ́n kì í wá ṣe bí Nàìjíríà tó jẹ́ wà wasteful, tó máa ní pé special assistant, wàá tún ní special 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 assistant, wàá ní special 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 assistant. Gbogbo àwọn layers kìíní yẹn, ó ti pọ̀ jù. Kán reduce ẹ̀, ó jẹ́ àwọn ọ̀gá ọ̀gá nìkan ni. Tó bá ṣeé ṣe, kán stop ti VIP pátápátá, kó kú pé àwọn tó jẹ́ pé ìjọba tó really need the statutorily. Some of these police wọn necessary fún àwọn classes of public servants themselves, tó bá yẹ kó wọ́n kàn fẹ́ lọ fi flex ni, wọ́n fẹ́ fi bùgá, wọ́n fẹ́ fi show off. Lẹ́ẹ̀kan sí, àìmọye private people ni wọ́n lè afford the security tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, tó dẹ̀ pé wọ́n sanwó, wọ́n lè sanwó yẹn láti àpò ara wọn. But ọlọ́pàá ń sìn bó ṣe wà, ọlọ́pàá Nàìjíríà, they are overstressed and they are also overstretched. Ẹ lọ wo population àwọn ọlọ́pàá tó máa sọ pé iye ọlọ́pàá báyìí ló wà Nàìjíríà, kẹ wá wo sí population ratio of the entire Nigeria, ẹ wá appreciate iṣẹ́ ńlá tí àwọn ọlọ́pàá wá ń ṣe. Ọlọ́pàá, mo gbé fún yín o, ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ takuntakun. Ṣe lè dàbí magician, because the police institution àtàwọn law enforcement wa, they are underfunded and they don't have enough equipment to work, but wọ́n gbìyànjú. Omi ló pọ̀ ju ọkà lọ. They put their lives on the line for the rest of us every day, and they are our heroes. Ẹ rántí ní after EndSARS, táwọn ọlọ́pàá kan tí wọ́n sá, tí wọ́n fẹ́ máa wọṣọ, tó fẹ́ máa lọ sí station, tó fẹ́ máa ṣe wọ̀ ẹ̀. Àwọn èèyàn máa ń gbà mí pé ẹ wàhálà ọlọ́pàá ti pọ̀ jù, àwọn ọlọ́pàá ti corrupt ju, àṣekínní. Tọ́lọ́pàá ò bá sí ní àwùjọ ṣe rí ní after EndSARS yẹn, ẹ rí nígbà tẹ́ pé ìbẹ̀rù wà fún àwọn ọlọ́pàá láti jáde síta, táwọn èèyàn láwọn ò fẹ́ rójú wọn kankan. Ṣe rí bí crime ṣe lọ sókè? Ẹ rí bí àwùjọ ò ṣètò. Ìgbà tí ẹ bá rí ọlọ́pàá lẹ ṣẹ̀ṣẹ̀ máa mọ iye ọlọ́pàá. Ẹ má jẹ́ ká dọ́rùn mọ́tọ́, ká jẹ́ adọ́rùn mọ́tọ́, àbí tó yẹ pé nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ ní negative la ṣẹ̀ṣẹ̀ máa ronú sí pé àṣà ọlọ́pàá níṣẹ́ tó ń ṣe. Ọlọ́pàá níṣẹ́ tó ń ṣe. Ọlọ́pàá Nàìjíríà ń ṣiṣẹ́. Àwọn èèyàn dẹ̀ agree pé tí ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọn máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. But ó dàbí agadawọ́ kò ṣe bẹ́gẹ́dù, òun ló fà á. Ẹnu lásán òkè ẹnu òfin dúyọ̀mùyọ̀mù. Kò easy fún wọn láti kàn máa ṣe iṣẹ́ wọn láì ní àwọn nǹkan irinṣẹ́ tó tó. Even in so-called developed countries, there are so many police everywhere. Wọn they were perfect. Àárín náà, tẹ bá wo news almost every day lẹ máa rí táwọn èèyàn ń bá ọlọ́pàá fà mí báyìí, àti tẹ pé àwọn ọlọ́pàá gan ó ní issue, wọ́n ní issue pẹ̀lú àwọn ìjọba kan, tó yẹ pé àwọn ìjọba yẹn máa wò pé ok, bóyá àwọn èèyàn máa ní kán defund police. There are some counties, there are some states tó máa ní kán defund. Ó wà lára nǹkan tó fi ń ṣe campaign pé báwo ni kán ṣe fún àwọn ọlọ́pàá ní subvention àbí owó sí, ṣé kán reduce owó wọn ni àbí kán fi kún funding. Ó lè kí ṣe salary o, but kán láti pèsè irinṣẹ́ fún wọn. Irinṣẹ́ mélòó lọ́lọ́pàá Nàìjíríà ní tán lò? Mọ́tò mélòó náà ní? Ìbọn mélòó náà ń gbé? Ṣé uniform, ṣé wọ́n owó wọn kọ́ náà fi ń rà ni, àbí wọ́n ní spare uniform? Ṣé wọ́n are taken care of? So ara society wa iná dẹ̀ wà, so a lè bí ẹnu àtẹ́lù wọn. Àìmọye policemen tó ti fall in the line of duty, tó yẹ pé àwọn ọmọ wọn àti ọmọ ti di ọmọ aláìní bàbá, tó ti di orphan, tíyàwó ti di widow. Kò dẹ̀ sí insurance cover tó láti cover wọn. All wà without any form of help and no one cares about them. Ẹ jẹ́ ká rántí o pé tẹ́ pé a wò dáadáa ni, tá bá wò dáadáa, àwọn ọlọ́pàá ò tó o. Ah, tẹ́ bá tẹ̀ díjú gan, ẹ máa mọ̀. When we dey cry, we dey see road. Ọlọ́pàá ò tó and they are widely highly inadequate. Tá bá wo gbogbo population, over 200 and something million, àwọn èèyàn kan ní 230, àwọn èèyàn kan ní 220, àwọn èèyàn kan ní 250 million. Population yóò dẹ̀ dúró sójú kan. Èèyàn mélòó níjọba recruit fọlọ́pàá? So ọlọ́pàá, ẹ̀yin náà, ẹ protect wọn bá tẹ́ ní. Protect the officers, ẹ protect wọn by not giving them out like candy to VIPs, entertainers, skit makers, actors, actresses. Àwọn ọlọ́pàá nìkan àtàwọn law enforcement agencies, àwọn ni wọ́n lè ṣe lè. Only the police and the law enforcement agents can do this. Ẹ ní láti ní nǹkan tí wọ́n ń pè ní terms and conditions and code of conduct agreement láàrin ẹ̀yin àti àwọn tẹ́ bá ti fi àwọn ọlọ́pàá yìí fún, torí wọn pé èyí tí mo sọ yìí, mi ò rò pé bóyá ó máa jẹ́ one day báyìí wọ́n kàn sọ pé kò sí ọlọ́pàá mọ́ ni.
No, it's a gradual process, but remember the end in mind. Police, we love you and we want you to function. There must be a code of conduct between police and the people tí wọ́n bá fi àwọn police yẹn tẹ̀lé títí kọ́ àwọn òṣìṣẹ́ ìjọba. There must be an agreement. There must be like, tó bá tiẹ̀ ju sheet of paper lọ, kán fọwọ́ sí wípé àwọn ò ní lo àwọn ọlọ́pàá nílò òjò, àwọn ò ní ṣì wọ́n lò, àwọn ò ní gbé ìgbésẹ̀ tó máa tàbùkù bá aṣọ àtàwọn ọlọ́pàá yẹn. And àwọn police yìí àtàwọn law enforcement, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó lè dáàbò bo àwọn ọlọ́pàá yẹn láti jẹ́ pé àwọn èèyàn yẹn ò ní máa rán wọn níṣẹ́, kó jẹ́ pé àwọn iṣẹ́ ìwọ̀sí, iṣẹ́ bíi driver, iṣẹ́ bíi houseboy, iṣẹ́ bá mi fọ mọ́tò, iṣẹ́ lọ bá mi ra nǹkan lọ́jà, iṣẹ́ tẹ̀lé gbé basket tẹ̀lé ìyàwó mi lọ, àwọn humiliating things yẹn náà dẹ̀ máa ṣe. No, púpọ̀ náà àwọn law enforcement people yìí, àwọn ọlọ́pàá àtàwọn èèyàn míì, wọn ò ní ọ̀tọ̀ ìbọn pè ní spine, wọn ò ní egun ẹ̀yìn láti sọ fún àwọn VIP wọn yẹn pé àwọn ò lè jẹ́ iṣẹ́ tí wọ́n rán wọn. I feel a little bit tired though. It's been a very long day for me. So tọ́lẹ̀ wọn ní ẹnu láti sọ pé àwọn ò lè carry out unlawful requests tí àwọn VIPs bá ní kán ṣe, nítorí pé wọ́n máa bẹ̀rù tí àwọn tọ̀hún bá lọ fẹjọ́ sùn fún àwọn ọ̀gá wọn, wọ́n lọ fẹjọ́ wọn sùn, tíṣẹ́ bá lọ bọ́ lọ́wọ́ wọn, tó bá lọ gbaṣọ lọ́rùn wọn. Àbí gbogbo alámọ̀ bó ṣe ń lọ Nàìjíríà náà, wọn ò lè sọ̀rọ̀ síta kọ́ mọ́ bá fìyà jẹ wọ́n, kọ́ mọ́ bá sọ pé wọ́n ń ṣe insubordination. Kọ́ táwọn olóyìnbó ń pè ní psychological safety nìyẹn. Tó bá yẹ pé àwọn ọlọ́pàá yẹn mọ̀ pé àwọn ṣiṣẹ́, wọ́n ní mindset pé àwọn ṣiṣẹ́ in a safe space ni pẹ̀lú organisation ọlọ́pàá tó mọ̀ pé ó ń care fún àwọn, tó dẹ̀ máa protect wọn nígbà tí àsìkò bá tó, tó yẹ pé bóyá ẹjọ́ yẹn wọ́n mẹ́jọ wọn lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wọn ni. When the chips are down, who is going to come through for them? Ta ló máa sọ pé, "Ah, àmàlẹ̀ ti gbọ́ sí nǹkan yìí o"? Wọ́n dẹ̀ handle it professionally lọ́nà tọ́lọ́pàá ò ní wọ́n fi humiliated. Tó bá yẹ pé wọ́n mọ̀ pé àwọn superior wọn tí wọ́n bá ti lọ fẹjọ́ àwọn sùn ní ọ́fíìsì wípé wọ́n máa protect, wọ́n máa dáàbò bo àwọn ni. Àwọn tí mò ń sọ ń sìn yìí, wọ́n jẹ́ bíi àwọn junior officer tó máa ń sábà lò láti lọ sí field, àtàwọn sí middle level officers náà tó máa ń lò, because wọ́n máa ń lo SP, wọ́n máa ń lo DSP nígbà míì tó bá dé àwọn stages kan. Tí wọ́n bá mọ̀ pé àwọn ọ̀gá wọn àti iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ agbófinró ó máa dúró tì wọ́n, tí wọ́n ní jẹ́ kí ẹ̀gbin ta bá wọn àbí kí ìyà jẹ wọ́n ni, wọ́n á ní ẹnu láti sọ fún àwọn èèyàn ńlá wọ̀nyí. Kì í ṣe kí wọ́n máa yájú sí wọn, wọ́n á sọ pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀ wípé àwọn ò lè jẹ́rú àwọn iṣẹ́ kọ̀ọ̀kan báyìí báyìí báyìí, nítorí pé kò sí lára iṣẹ́ títa wọn tí wọ́n gbà wọ́n fún, kò sí lára iṣẹ́ ọlọ́pàá wọn. Wọ́n á ní ìgboyà láti lè fi tọ̀wọ̀tọ̀wọ̀ resist pé kán gbé àwọn embarrassing jobs kan fún wọn. Wọ́n á lè sọ no, wọ́n á dẹ̀ ṣe pẹ̀lú highest degree of courtesy and professionalism, and that way nǹkan tá à ń rí láwùjọ yìí á dáwọ́ dúró. Èmi gbà pé púpọ̀ nínú wọn ni wọ́n like bí wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń mú wọn láti ṣe àwọn nǹkan kan. Do you understand? I believe many of them don't like the way they are being made to do some things they are doing, tó dẹ̀ máa jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn, bí ìwọ̀sí tàbí kí ọkọ bí ọmọ ọ̀dọ̀ baálé ẹni kó wá gorí ẹni ni. But some of them, they don't have a choice. They are vulnerable and that's the only job tí wọ́n ní. So àyà dákẹ́ kí iṣẹ́ má lọ bọ́ lọ́wọ́ wọn. Kò tí ẹ ṣe Nàìjíríà tá a wà ń sìn pẹ̀lú iṣẹ́ ẹni tó níṣẹ́ lọ́wọ́ gan, ó sì ń struggle ká tó wá sọ pé kí iṣẹ́ lọ bọ́ lọ́wọ́ àwọn èèyàn. Àníkọ́ tó ń fóúnjẹ so tó ń gbóúnjẹ, tó ń put food on their table nìyẹn. That's what puts food on their table, and nobody wants to lose their job just because they protested being sent on errands by their VIP assigners. Ẹ jọ, ẹ mọ̀, gbogbo ara mọ̀ pé àwọn police àti àwọn military wa, they have always excelled anywhere tó bá rán wọn lọ ní abroad ni. And mo ń sọ eléyìí nítorí pé láti prove pé àwọn ọlọ́pàá wa lè wà professional tí iléeṣẹ́ ọlọ́pàá bá gbà wọ́n láàyè, tí àwọn agbófinró wa, civil defence tó bá gbà wọ́n láàyè, àwọn sójà gbà wọ́n láàyè láti wà professional, wọ́n máa wà professional. Kí ló fà tó fi ń excel láwọn foreign countries tó ń lọ yẹn? Nítorí pé kò sí any societal influence tó máa tàbùkù báṣẹ wọn, so they excel. Gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé ọ̀mọ̀wé tó ń kàwé láti Nàìjíríà náà, tó jẹ́ pé wọ́n máa ń excel ní anywhere tó bá lọ in the world, All things being equal, ceteris paribus, tí ò sí societal influence wà ń bẹ̀, wọ́n máa excel. Ìyẹn lè ṣe máa rí pé tó máa lọ jáde, kò ń ṣe, they are outside the jurisdiction of the Nigerian police, so the training they are given and whatever, ó máa jẹ́ according to the template of ibi tí wọ́n ti lọ serve. Ó mì pé àwọn ọlọ́pàá wà intelligent, tó bá dẹ̀ train wọn in that environment fún àwọn duties tí wọ́n train wọn fún, wọ́n máa excel. Ìyẹn ti prove fún wa pé what we are experiencing is a societal thing, is a systemic thing. Tí ò bá work níbí, this same police náà lọ jẹ́ kó work níbòmí. So they must be encouraged and trained to stay professional within Nigeria. Very, very important. We do not have to allow the public to disrespect them, because tí gbogbo àwọn disrespect bá ti kúrò, even iṣẹ́ ọlọ́pàá gan àwọn èèyàn míì láti ṣe. Àwọn ọlọ́pàá gan á ṣiṣẹ́ wọn pẹ̀lú ìwúrí pé àwọn wà highly valued and they are dignified, lọ́kùnrin àti lóbìnrin. Ẹ ṣé tẹ́ wo fídíò yìí so far. Ẹ jọ, ẹ subscribe sáwọn fídíò wa, ẹ hit like button, ẹ hit subscribe button nísìn. Ẹ bá mi tẹ, ẹ tẹ sójú ẹ bẹ́yẹn. Ẹ ṣé, ẹ bá mi tẹ subscribe yẹn. Tẹ́ bá wo fídíò tí mo ṣe nípa Ọkọya recently, ṣé ọlọ́pàá yẹn la máa blame nísìn ni? Tó bá bọ́lọ́pàá yẹn wí, ṣé kìí ṣe pé ó jẹ́ scapegoat nìyẹn? Because tó bá ní pé kó bá ọgbó dání, á wò pé ọlọ́pàá níṣẹ́ mọ́. I think later mo find out pé mopol, mo ti ẹ̀rù ordinary ọlọ́pàá ni, mopol ní ẹni yẹn. Á fi pé ah, ẹni tó máa gbójú tó máa gba nǹkan ní ọwọ́ mopol. Àti pé èmi tiẹ̀ ń wò, téèyàn bá dé àwùjọ irú àwọn bàbá inú, irú àwọn ọlọ́lá bíi àwọn bàbá Ọkọ̀yà yẹn, kéèyàn gan tó wọnú àwùjọ yẹn, á jẹ́ni tó yẹ pé ẹ̀mí ìmọ̀ye screening tó ti máa ṣe fún wọn lẹ́nu ọ̀nà tí kò mọ̀ mọ̀ ilé security tó ti máa gbà kọjá. So ẹni yẹn sìn, ó gbówó dání, ó wá di wàhálà fún òun. Kọ́ ló lówó náà, òun dẹ̀ kọ́ ló náwó. Bóyá ó yẹ kó ti lè kọ́ tí wọ́n máa ń sọ kíní kan, òwe Yorùbá tó ń sọ pé àìmọ̀ ṣẹ́kọ̀ ló ń ṣe kíní kan, bóyá ló ń tẹ ọmọ ogun bọ́n kankan. But ẹni yẹn ò ní rí power lórí ara ẹ̀ because ṣẹ́mọ̀, I don't know what happened, but I wouldn't want that police officer to be scapegoated at all. Nǹkan tó ṣe kò right o, because professionally yẹ kó sọ no, but mo dẹ̀ ti sọ reason tí púpọ̀ ní wọn ṣe lè sọ no. So in a way, kan temper justice with mercy. Torí náà ẹni náà ṣe mọ̀ kí he is not the first, but we hope he will be the last. Tí ẹ̀yin ọlọ́pàá àti agbófinró tẹ́ bá lè ṣe gbogbo nǹkan tá a sọ yìí, ẹ̀ ẹ́ rí i pé ẹ tó máa rí tí wọ́n máa ṣe àwọn fídíò ibi tí ẹnìkan tó máa wà overzealous VIP kan tó máa fẹ́ ní kán ṣe nǹkan tí wọ́n máa reject ẹ̀, àwọn ayé akúkú gbélé wọ́n á dẹ̀ jù sí yín, inú tí náà dùn, ẹ happy, ẹ be happy. Ẹ mo tún gbóyìnbó kan Nàìjíríà, ẹ be happy pé ẹ pé no, ẹ wú wa lórí, ó ṣe ẹ kórìí ni, ẹ tún lè ẹ tún fi wọ́n yangọ̀ pé ọlọ́pàá àwọn ṣe ẹni tí à ń fọwọ́ lọ́sẹ̀yìn láwùjọ. Ẹ ṣe gan ni tẹ́ wò mí dé stage. Ẹ jọ, ẹ má gbàgbé láti subscribe o. Ẹ dẹ̀ share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn aláṣẹ wa, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn alákòóso, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn agbófinró wa, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn tó yẹ kí wọ́n gbọ́, nítorí pé a kàn ń ṣíra wa létí náà ni. Àtúnmú mi wá nígbà míì. Reset button ni pé ṣe mọ̀ tó bá ná reset nǹkan, bóyá nǹkan yẹn ti dàrú ni àbó ti wọ́, ká reset ẹ̀. Ẹ ṣe, àtúpàdé lórí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.